Kí ni máa ṣe báyìí o? Mo ṣáà ń ronú, mo ń ronú. Ọmọ group kan ò lè bọ́ ọmọ group kan ṣe, èèwọ̀ ni. Òun ló díjà àwọn forefathers wa sílẹ̀ nínú tíátà. Tí wọ́n bá gbọ́ pé ọmọ group eléyìí ó yọjú sọ́dọ̀ eléyìí báyìí, ìjà rán tó ní o, ìjà tán lè má parí mọ́. Èmi náà jẹ́ ẹnì kejì nígbà náà tí mo ṣe orogún nínú àwọn tó náà ń ṣe home video. Tá bá rẹ́ni tó ń sọ oríṣiríṣi rọ́dọ̀n pa
First home video Ẹkùn.
Ní lẹ́yìn Ẹkùn, èmi ni mo ṣe orogún tá à ń gbé kiri. So ìyẹn bá ṣáà lọ bẹ́ẹ̀. Precisely, mo rántí pé June 16th, ìpàdé àkọ́kọ́ wa, a pàdé ní nọ́mbà 63 Ẹlẹ́ṣin Street ní mọ́ṣáláṣí. Òun náà Ẹlẹ́ṣin yẹn stroke Mọ́ṣáláṣí Street ní, torí gbogbo ilé Ọbalẹ́ndé ńgbà náà, tó bá ní ojúlé ń bí, ó máa jáde sí òdì kejì. Ẹni tẹ́ bá rí ẹbí ibẹ̀ láti kọ́ fi ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ òṣèré wa, and that was 1977. A pọ̀, èmi kó àwọn ọ̀rẹ́ mi láti Sàlẹ̀kó, láti oko àwo, Mustapha Bájù ló kó àwọn ọ̀rẹ́ láti Sàlẹ̀kó, Abiodun Solomon láti Sangros, Fatai Alabi láti Ọbalẹ́ndé. Gbogbo wa pàdé. Ìjọ ìlàṣà bẹ̀rẹ̀ tíátà wa ní pẹrẹu. Àwa ń ṣe àlọ́gàá àlọ́mọṣẹ́, àkànṣe àti nígbàgbọ́ pé ẹ lọ́ọ́ ra lù, akàn lọ́ọ́ ra lù, àkàn máa kọ àwọn orin tá a gbọ́ lórí tẹ́lì pẹ̀lú àwọn bàbá wa. A ṣe yẹn fódìndí ọdún kan. Nígbà tó di 1978, màmá tó bí Fatai Alabi, àwọn náà wá pàkíyèsí wá pé, ẹ̀yin ọmọdé yìí, mo rí pé tíátà yìí wùn ẹ̀ ṣe já awẹ́ nìkan tó máa darí yín. Anáyà ààrẹ nìkan kan ní à wọ́n náà ọmọ ọ̀gbẹ́ni kan o, printer ni o, inú ọgbà àwọn màmá Fatai Alabi dẹ̀ ń gbé ní Tòkunbọ̀, nọ́mbà 63 Tòkunbọ̀ Street. Ọ̀gbẹ́ni yẹn ó ń ṣe printing ní inú agboolé yẹn, wọ́n ń pè ní Taiwo Ọláyínká, wọ́n ti dolóògbé lẹ́ni. Òun ni gbogbo ayé mọ̀ sí Agbódòrògùn. Wọ́n wá introduce wọn sí wa. Nígbà tó ń introduce wọn sí wa, wọ́n wá jẹ́ ká mọ̀ pé àwọn ti kọ́ tíátà yẹn lọ́dọ̀ ẹnìkan tí àwọn ń pè ní Sir James. Sir James yẹn, ó wá jẹ́ floor manager ní NTA 10. So àwọn ti kúrò lọ́dọ̀ Sir James, wọn náà wọn ò ṣe tíátà mọ́. Sir James tó jọ̀gá wọn náà, ó ti fi tíátà lẹ̀ nígbà yẹn. Wọ́n bá ní òkè òun lè tún bring ẹ̀ padà. Ó wá bẹ̀rẹ̀ sí ní kọ́ wa pẹ̀lú experience táwọn náà ti ní back then. Ó ṣàkọ́ wa ní 78 to 79, 79 to 1980. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó fi báwo la ṣe lè commercialize theatre, ó fi wọ́n wá, bá ṣe lè ṣe stage performance, bá ṣe lè lọ rédíò, bá ṣe lè lọ ṣe magazine náà ń pè magazine kan nígbà yẹn, Atọ́ka, very popular magazine tó jẹ́ pé tó ní tíátà ò báyìí tí ì ṣe, you are nowhere to be found. Then tó o bá ti partake ní television ní NTA, ó mú wa dé television. Àṣàṣe gbogbo ẹ̀ láàrin ọdún 2 tó fi train wa, tó jẹ́ kó yé àwa náà. Lẹ́yìn ọdún 2 yẹn, ó ṣáà wá decide pé òun náà ṣẹ̀fẹ̀ dá group òun náà lẹ̀, pé òun realize pé òun kọ́ lòun ní ẹgbẹ́ tiwa. Nígbà tó dé, ó fún ẹgbẹ́ wa ní orúkọ kan tá à ń pè ní Sàlẹ̀ Ọ̀rọ̀, la fi ń ṣe television program, stage, radio and other things. Ó wá lọ pẹ̀lú orúkọ yìí. Àwa náà wá jókòó, àwa tí mo wí yẹn, orúkọ wo la máa máa jẹ́? La bá panupọ̀, la ní ká máa jẹ́ Adétutù Theatre Organization. Ní àárín 1980 sí 84, a fi Fatai Alabi ṣe olórí tó léde ẹgbẹ́ wa. Nígbà tó di 1984 sí 88, wọ́n dìbò yan èmi, Alhaji Ganiu Akànní Ọláyínká Quadri, gẹ́gẹ́ bí olórí. So oríṣiríṣi ṣe mọ̀ pé tí àwọn bá ti wá jó lórí, so many things ló máa ń ṣẹlẹ̀. Oríṣiríṣi ń ṣẹlẹ̀ ní dáadáa ni o. À ń gba program ní television, à ń gbà rédíò, à ń gbà gbogbo ẹ̀. Meanwhile, àwa kó rehearsal ground wa lọ sí Oníkan ní Lagos State Council and Culture, whatever, Art and Culture, Lagos State Art and Culture, ní abẹ́ late Gbẹ̀ngà Ṣónúgà nígbà náà. Lagos State Council for Art and Culture, sorry, yóò sápá mi lórí tẹ́lẹ̀. So ibi tá a ti ń rehearse, so ọ̀pọ̀lọpọ̀ wa náà tún wá jẹ́ member troupe council yẹn. Nígbà tó wá dọdún 1985, Lagos State Art and Culture yẹn, wọ́n wá fẹ́, àwa ń bá wọn ṣe rehearsal kan. Wọ́n ń pè program náà ní Orí. Orí yìí la wá fẹ́ náà wá fẹ́ gbé lọ sí Amẹ́ríkà, ní San Francisco precisely, ní state kan tó ń pè ní San Francisco ní Amẹ́ríkà. Wọ́n wá fẹ́ gbé lọ. Èmi náà mo be part of that troupe, but along that line ní television náà fún mi ní slot wọ́n 1 hour 3 gẹ́gẹ́ bí olórí nínú ẹgbẹ́ wa. Ah, kí ni a ti máa ṣe báyìí? Gbogbo àwọn ọmọ group tí ẹ bójú wẹ̀yìn pé, ah, Amẹ́ríkà ló dé yìí, opportunity. Èmi wá bẹ̀rẹ̀ sí ní rò pé, ah, ìbádẹ́ má jẹ́ àsìkò ilé mi náà jó lórí ìbá lọ gẹ́gẹ́ bí olórí. Nígbà náà kẹrẹ́, ìwọ tí tẹlifíṣàn bá jàjà fún ní one slot, even kó jẹ́ 30 minutes program, wàá máa gbàlù, wàá máa jó ni, kò tí ì sí home video. Wọ́n dẹ̀ wá fún mi ní three slot, 3 hours, nítorí tó bá di dàsìkò festival, wọ́n máa fún yín ní special program, ìyẹn 2 hours. Wọ́n wá fún mi ní another one hours. Kí ni màá ṣe báyìí o? Mo ṣáà ń ronú, mo ń ronú. Ṣé kí n filẹ̀ ni? Ṣé n bá wọn lọ sí Amẹ́ríkà ni? Àbí ṣé n fa Amẹ́ríkà lẹ̀ ni? Ṣé kí n wá dúró? Tí n bá dúró, ta ló máa bá mi ṣe? Along that line, mo kàn pàdé ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Rasaki Ajao. Ìyẹn ní gbogbo ayé ń pè ní Àrà Ọ̀sán Pẹ̀fù Ẹ̀lẹ̀. Àṣé shop daddy tiẹ̀ náà wà ní Dùmàgbò, bí shop bàbá tèmi náà ṣe wà ní Reclamation. Ṣẹ̀mọ̀ pàwọn adẹ̀ ti ń ṣe television program díẹ̀díẹ̀ kéékèèké, so wọ́n ti ń mọ̀ mí ládùúgbò even before then. Mo rò para mímọ̀ yẹn lòun ṣe wá bá mi, ló wá introduce rẹ̀. Èmi ò mọ òun nígbà yẹn. Ó ní onítíátà lòun náà. Mo ní ní abẹ́ ẹ̀bọ. Ó ní under Chief Lẹ́kẹ́ Àjàó, tí gbogbo ayé mọ̀ sí Kónkó Sáré, Lẹ́kẹ́ Àjàó. Ó ní Èbúté Mẹ́ta ní base àwọn. Àbá kíra wa, ó bá ṣe dáadáa, ó ṣàdúró tì mí. Ìjọ yẹn ń bá ìjọ yẹn náà, mo á rántí pé wá, onítíátà ni ẹ́. Mo máa ní challenge báyìí, ọ̀gá onítíátà lèmi, wọ́n fún mi ní slot ní tẹlifíṣàn, mi ìdẹ̀ra àwọn èèyàn bá ṣe. Ah, ó ní òun náwọn ọ̀rẹ́ lébùté Mẹ́ta, kí n já lọ bá àwọn ọ̀rẹ́ òun. Àwọn ọ̀rẹ́ yẹn ṣọ́gà ni wọ́n ní, àwọn náà ní group. Ó ní rárá o, ó ní àwọn kan wà pẹ̀lú group ọ̀hún, ó ní àwọn kan wà ní under Àwò Fábùnmi. Ohun tó wá jẹ́ kí Èbúté Mẹ́ta yẹn yá sí mi lẹ́sẹ̀, ìyàwó mi ta wá di tọkọ-tìyàwó lẹ́nìí náà, Èbúté Mẹ́ta ní ilé wọn. Rasaki Àjàó ń gbé ní Ọdúnfá. Máa ń lọ bá ìyàwó mi ní Lagos Street tó bá dé ìrọ̀lẹ́, torí mi tí mo tún bí ṣe ń ṣe tíátà yẹn, mo tún bá daddy mi mójútó business wọn. Ó bá dé ìrọ̀lẹ́ ẹjọ́ náà la bá lọ. A bá lọ sí, èmi ò tí ì mọ̀ Taiwo Hassan báyẹn. Ó bá dá àwọn ọ̀rẹ́ òun, ó ní bí ni wọ́n ti ń practice pẹ̀lú ọ̀gá wọn. Àṣà àgọ́ síbì kan, nítorí nígbà yẹn ọmọ group kan ò lè bọ́ ọmọ group kan ṣe, èèwọ̀ ni. Òun ló díjà àwọn forefathers wa sílẹ̀ nínú tíátà. Tí wọ́n bá gbọ́ pé ọmọ group eléyìí ó yọjú sọ́dọ̀ eléyìí báyìí, ìjà rán tó ní o, ìjà tán lè má parí mọ́. Nígbà tó ṣáà parí rehearsal wọn, ó bá wọ́n bá yọ wá bá mi níbi tí mo wà. Ìjọ náà ni mo kọ́ rí Taiwo Hassan, Fatai Adétáyọ̀ Lálùdé, Abe Nanre tẹ̀rí níbí láìpẹ́ yìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yẹn wọ́n wà ní under Àwò Fábùnmi.
Rasaki Ajao, Bintu Ogunjimi, àwọn wà ní under Koko Zaria, Lẹ́kì Àjàó. Bá ní challenge tí mo ní ni ṣe mọ̀ bí akọ ẹgbẹ́. Àwọn náà rò pé mi jọ ní àyà ìjà jọ lọ ṣe. Wọ́n ṣe wá bá mi ní rehearsal níjọ́ kejì ní àṣe rehearsal ọjọ́ 2. Mo bá lọ sọ fún àwọn ní San Francisco pé èmi ò lè lọ mọ́, èmi fẹ́ ṣe program ti group ni. Mo bá lọ bá wọn tẹlifíṣàn, bá fún wọn date, bá ṣe jọ lọ nìyẹn. Ní ọdún náà, mo ṣáà rí pé mi àtàwọn guys wọ́n bá mi pawọ́pọ̀ ṣe production kan à ń pè ní Karunwi, ìkan Ọláníyọnu, kí ni orúkọ ìkẹta, Araba, three slot tí mo ná fún mi nìyẹn. So ìgbà tí production yẹn máa jáde ní LTV ní o, tó máa jáde, ó kàn jáde tẹ̀lé Ọlọ́run kan jẹ́ kó nókìkí. Ibẹ̀ ni mo ti pé Rasaki Ajao ní àrà ọ̀sán. Inú mo ti pè ní Fádàrí, òun ló máa ń lo slang àrà ọ̀sán pẹ̀fẹ̀lẹ̀, tèmi máa ń lo slang má sọ mọ́. Àjọ ń ṣe babaláwo lálùdé, gbogbo wa bá ṣe ibi tá a ti dọ̀rẹ́ nìyẹn. So láti bẹ̀ lọ la ṣáà ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa. Nígbà tí production yẹn wá jáde, àwọn ọ̀gá wọn wá bá wọn jà fẹ́kúfẹ́kú. Wọ́n bá wọn jà, wọ́n lé wọn kúrò nínú group. Àwọn náà kúrò, báwọn náà ṣe yarí nìyẹn. Ògògó, Lálùdé, Abẹ́nàrè, Sùrájù, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n tó bí mẹ́fà. Àwọn náà kàn form group ni, náà bá pè ní Oòduà Theatre Group. Oòduà Theatre yẹn ni Fatai Lálùdé ń jẹ́ nísìnyí báyìí. Fatai Oòduà náà fi ń pè Adétáyọ̀ lórúkọ ẹ̀, náà fi ń pè Fatai Oòduà. Àṣà wa ń kóra wa jọ, àwọn ọ̀gá wọn wá bá wa jà. Àsìkò ìgbà yẹn náà ni mo mọ Alhaji Adébáyọ̀ Salam, tí mo mọ Prince Jídé Kòsọ́kọ́, nítorí wọ́n ń ṣe first film wọn nígbà náà, Ogun Ajayi. Àwa dé ní location yẹn náà, wá bá wa dá sí ọ̀rọ̀ yẹn àti later issue. Wọ́n ṣàbẹ̀mí àtàwọn ọ̀gá wọn parí ìjà, àti ibẹ̀ ni àti form pé ká máa bára wa ṣe. Wọ́n bá ní káwọn lè mọ̀ pé ó tọ́nú àwọn ọ̀gá yẹn o, wípé eré tí Yínká Quadri ṣe ní tẹlifíṣàn yẹn já stage ẹ̀ Ọláníyọnu, àbá fi ṣe stage play ní National Theatre. Àtàwọn ọ̀gá wọn àti gbogbo wọn, gbogbo wọn lájọ wà ń bẹ̀ àjọṣe. Bó ṣe di pé oníkálukú every month àwa ń ṣe stage performance, la fi form ibì kan ní tíátà tó ń pè ní Abẹ́ Igi. A ṣe for years, like 5-6 years ní gbogbo wa máa assemble sí Abẹ́ Igi. So but àwọn ọ̀rẹ́ mi, àwọn ti dá group sílẹ̀, wọn ò padà sọ́dọ̀ àwọn ọ̀gá wọn mọ́. So látàrí pé tèmi náà bá wá kúrò ní ṣọ́ọ̀pù wa ní Ìdúmàgbò, tó bá dìrọ̀lẹ́, àwa pàdé ní Èbúté Mẹ́ta. Rasaki Ajao ló ń gbé nọ́mbà 42 Ọdúnfá. A máa ń pàdé nílé ẹ̀. Nígbà tó máa ń pàdé nílé ẹ̀, ọ̀gbẹ́ni kan ó wá ń gbé ní nọ́mbà 40 Ọdúnfá, nílé kejì ilé Rasaki Ajao. À ń pè ní Abíọ́dún Àyìndé Àbáyọ̀mí Kákàwá. Òun ló ń gbé ní nọ́mbà 40. Òun ló wá embrace wa láti sàlẹ̀ pé, "Ah, ayé wà lókè ọ̀dọ̀ òun." Òun realize pé ẹ máa ń pé sísàlẹ̀ ń bẹ̀, ẹ máa ń ṣeré ni, ẹ máa bọ̀ lókè ọ̀dọ̀ mi, ẹ máa wá ṣe meeting, ẹ máa ṣeré. Mo rò pé n tó ń pè ní Ọdúnfá Caucus bó ṣe wáyé nìyẹn. So kì í ṣe pé ẹnìkan ló sọ pé ẹ jẹ́ ká form caucus, àní ẹ jẹ́ á form ẹgbẹ́ ẹ hàn pé adùn ṣe bí ń tọ́lọ́wọ́n bá lọ́wọ́ sí i. Ní Ọdún Ifá ló fi wá di Ọdúnfá, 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 tó wá di pé gbogbo ayé mọ̀. Nígbà tó di 1988, àwọn bàbá wa, wọ́n máa ń ní lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n máa ń rìn, pàápàá àwọn bàbá tó bá wá láti ìlú òkè, wọ́n máa ń ṣe ẹgbẹ́. Ẹgbẹ́ yìí wà dọ́là. Alhaji late Ayinde Barrister, ó ní ènìyàn tí ò bá lẹ́gbẹ́ láyé, bóyá ló máa lẹ́gbẹ́ lọ́run. Àwọn ẹgbẹ́ daddy mi, mo rò pé meeting kan daddy mi níjọ́ kan, wọ́n wá wà nílé wa, Wọ́n ṣe meeting tán, wá bẹ̀rẹ̀ sí ní jẹun. Àwa bí ọmọdé bí kan jókòó báyìí, bí dining bẹ́ẹ̀ yẹn, káwa kan jókòó bí. Wọ́n wá jọ ń tọwọ́ bọ̀ àwo pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn kan méjì. So káwọn tó mẹ́ran kan, ọ̀rẹ́ wọn yìí ti mẹ́ran kìíní, wọn ò tí ì mú kan, ó ti mú kejì, ó fẹ́ mú kẹta. Daddy mi bá gba owó ẹ̀mú ló pé, "Ah, kúra ni ọ́ ni." Èdè ìlú wa nù o, èdè gbóná ni. Ah, kúra ni ọ́ ni, àbí mi ní í ṣe ọ́? Àwọn ní èmi ló dé. Àwọn ètí ìjẹ́ nǹkan kan, ìwọ ti mú mẹ́yìn méjì mẹ́ta. Kúra, wọ́n ṣàfi ṣẹ̀rìn. Ah, orúkọ náà wá strange sí mi. After ìgbà táwọn ẹgbẹ́ wọn lọ, ó wá dìrọ̀lẹ́, mo wá bold enough láti lọ bèrè. Mo kọ́ lọ bá mummy mi pé kí náà ń pè ní kúrá. Wọ́n náà wọn ò mọ̀. Wọ́n ní ilé ìbí bàbá ẹ̀ ṣe bóun ló wí báwọn. Mo ní, mo wá dọ́dọ̀ bàbá, mo ní lọ́sàn-án ẹ pé ọ̀rẹ́ yín ní kúrá. Wọ́n ní ṣé mi ò rí bó ṣe ń sáré mọ́ ẹran, ó ti mú kíní, mú kejì, mú kẹta. Wọ́n ní ìyẹn làwọn ṣe pè ń kúrá. Mo ní kí ni wọ́n á ń jẹ́ kúrá? À, wọ́n ní èdè Haúsá ní kúrá, pé ẹranko burúkú kan, wild animal tó ń jẹ́ ìkookò làwọn ń pè ní kúrá, pé ẹranko yẹn kẹ̀rí ajégunjẹran ni, epo wild gan. Ọgbọ́n ọmọdé tèmi nígbà yẹn kẹ̀rí, 1988, ó tún bọ́ sígbà tí n fẹ́ ṣe special program fún television. Àpè title program yẹn ní Kùtùkù. So mo dẹ̀ fẹ́ play tough role níbẹ̀. Ah, mo brain mi kàn sáré lọ́bẹ̀ nípa mo lè name character yìí ní Kúrá. Ṣe mọ́ ti ní wild animal, ìpẹ́ ẹranko tó burú. So character ẹni yẹn tá dẹ̀ ń sọ nígbà yẹn, ẹni tó burú ni. Mo wá name ẹni Kúrá. That was 1988. A ṣe production yìí, ó lọ níwọ̀nba. Ẹ má gbàgbé pé 1988 náà ni Ọlọ́run kádàrá láti gbé home video wá bá wa through late Muyideen Aromire tó ṣe Ẹkùn. Èmi náà jẹ́ ẹnì kejì nígbà náà tí mo ṣe Orogún nínú àwọn tó náà ń ṣe home video. Tábà rẹni tó ń sọ oríṣiríṣi rọ́dọ̀n pa ní lẹ́yìn Ẹkùn, èmi mo ṣe Orogún tá à ń gbé kiri. So ìyẹn bá ṣáà lọ bẹ́ẹ̀, trend yẹn lọ. Nígbà tó wá di 1990, mo tún wá fẹ́ ṣe home video kan. Mo wá rí i pé Kùtùpù yẹn, mo like story yẹn bó ṣe jẹ́ crime story. Mo tún wá kọ another crime story. Mo wá kú title ẹ̀, mo wá pe title ẹ̀ ní Kúrá. Yàrá pé mo jẹ́ Kúrá nínú Kùtùpù ni, mo wá pe title eléyìí gangan ní Kúrá. Character yẹn wá jẹ́ Kúrá. Ẹ wo iṣẹ́ Ọlọ́run. Home video yìí méjì péré, méjì, mo ní méjì péré, odindi home video méjì. Àpè kan Kúrá, mo pè kan Kíni Ká Ṣe. Mo ń gbé ní Kétu. Àárín ọjọ́ 3 la fi ya fíìmù méjèèjì. Ọjọ́ 3 ni mo fi ya Kúrá àti Kíni Ká Ṣe. Ṣe mọ̀ pé bí ayé ṣe wá tẹ́wọ́ gba Kúrá yẹn tó fi wá di tọ́ tí Kúrá yẹn tọ́ ẹmọ tọ́ ọmọ tó ṣe ìbí lẹ́ni gan, a pè Yínká Quadri ní Kúrá.
Kí wọ́n á béèrè báyìí, eré wo àbí ipa wo, kí ni táìtù eré yẹn tó yẹ Ọlọ́run ẹ lè sọ pé eléyìí gangan lọ́lọ́run fi yín hàn gbogbo ayé jù, ló gbé yín jáde, ló yẹ kí tẹrú tọmọ mọ̀ yín?
Gbogbo ayé náà máa ń béèrè o, àmọ́ mi ò lè sọ ìpínlẹ̀ kan pàtó báyìí. Tẹ bá wo bí mo ṣe ń sọ ìtàn yẹn bọ̀ díẹ̀díẹ̀ láti bí 1979 tàti ṣàgbédórógún ní ará àdúgbò tí notice wa, à ń ṣe tẹlifíṣàn bọ̀ díẹ̀díẹ̀, wọ́n notice wa bẹ́ẹ̀ bí nǹkan ṣe rí pé orúkọ yẹn ń wá. Kí mi ò ṣe artist tó jẹ́ pé ọ̀sán kan lórúkọ ẹ̀ dé gbàm. Tó bá jẹ́ yẹn ni màá lè sọ pé, "Ah, iṣẹ́ báyìí ni mo ṣe tó dàbẹ̀ pé ó mú orúkọ yẹn pọ̀." Bí yẹn sọ pé báyìí, but alhamdulillahi, ó ń wá díẹ̀díẹ̀ ni even títí dọjọ́ yìí.
Ó yà wá pé bíi blockbuster tẹ sọ pé ẹ lè sọ yìí, irú Kúrá tẹni ẹ kọ́kọ́ lò yẹn àbí kutukuru yẹn, ṣé kò ń ṣe bí àárín ìgbẹ́ lọ́nà tó ní kó tún bọ̀ bẹ̀rẹ̀ sí ní gbòòrò?
Well, gẹ́gẹ́ bí mi ṣe sọ fún yín, ẹ̀yin lẹ máa digest ẹ̀ lọ́kàn ara yín, ẹ̀yin olólùfẹ́ mi. Torí ẹlòmíà sọ pé, "Ah, Kúrá yẹn ni blockbuster Yínká Quadri o." Ẹlòmíà ní, "Ah, nígbà tó ń ṣe Fágbàmílà yẹn ni." Ah, ẹlòmíà ní, "Ah, abúlé nígbà tó ṣàbúlẹ̀ ṣòwò ni."
Ẹlòmíà ní 150 million lòun ti rí. Ẹlòmíà ní ara lámọ ní kinní kan ní, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tẹ́ bá bí èèyàn tọ́jọ́ lólùfẹ́ Yínká Quadri, oníkálukú ní èyí tó ń pick àti èyí tí ó ti tóbi lé pé eléyìí ló fi Yínká Quadri sí limelight, but èmi nígbàgbọ́ pé oore Ọlọ́run ó ń bọ̀ wá díẹ̀díẹ̀ ni.
Kò lè ní dúró, ó ṣe bẹ̀rẹ̀ ní lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan, bàbá wa. Káwá wèé báyìí, kí wàá ní ìbáṣepọ̀ ẹ̀yin àti àwọn àgbààgbà òṣèré tó dàbí bí má lè gbàgbé, bóyá nǹkan tó ṣẹlẹ̀, bóyá lórí nípa eré ni o àbí personal thing, bóyá bí ẹ̀kan àbí méjì tẹ̀lé sọ fún wa.
Ah, ìbáṣe wa pọ̀ dánmọ́rán. Ó kàn jẹ́ pé kò sí béèyàn ṣe lè rìn kórí má mi. Àmọ́ olórin àgbà olórin kan ní òjò níwá a ò bẹ́nìkan ṣọ̀tá o, ẹni èjì rí lè jí ń pa. King Sunny Adé. Òun náà, àwọn náà lọ́dún kọ́ pé àwa ò bínú ẹnìkan, bóyá ènìyàn ń bínú wa, àwa ò mọ̀. Wàláì tàláì, bí ọ̀rọ̀ gbèsè ayé Yínká Quadri, mi ń jealous èèyàn, mi ò kì í envy èèyàn. Tí àsìkò ẹnìkan bá dé, bọ́n ṣe bí mi nínú ilé ni pé ká máa dúpẹ́ fún, káwa náà dẹ̀ máa tọrọ pé kó má débẹ̀ takú. Ọlọ́run ṣe tiwa náà, bẹ́ẹ̀ dẹ̀ lọ́lọ́run ṣe ń gbàdúrà wa. Àmọ́ tẹ bá ní kí ni tí máa ń rò, tí máa ń tó máa ń fẹ́ jẹ́ bí regret ojú wípé àwa la tọrọ òkìkí, Ọlọ́run ló dẹ̀ ti fún wa. Àmọ́ nígbà tó Ọlọ́run á fún wa, àwọn nǹkan kan wà tó máa ń wù mí. Bíi nígbà míì, ok, fún àpẹẹrẹ, ẹ wo BRT tí wọ́n dálẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn. A máa wù mí nígbà míì kémi kí n ní sightseeing, kí n wọ BRT. Àmọ́ báwo mo ṣe fẹ́ rìn dé stop BRT tí àwọn èrò ò ní pọ̀ nínú BRT? Ṣé wàhálà ò ní pọ̀? Tá a bá tún bọ́lẹ̀, ṣé wàhálà ò ní pọ̀? Ó máa ń jẹ́ regret. Ibòmíì wà tó yẹ kéèyàn dúró, bóyá òun travel lọ, ó yẹ kó dúró, bóyá o fẹ́ ra nǹkan, bóyá o rí nǹkan kan lọ́nà àbí lọ́jà, à ń lè dá lọ nítorí èrò, but àfi ń dúpẹ́ fún Ọlọ́run náà ni, gbogbo àfi ń yọ̀ sọ́lọ́run náà rùn ni nítorí àwọn olólùfẹ́ náà ni.
Eré tí ó pàkàṣọ bí ọ̀rọ̀ yẹn àgbàlagbà o. Kí wọ́n á béèrè báyìí pé èwo wá ní àwọn nǹkan bíi mélòó kan lè sọ fún wa tó yẹ pé lára àwọn nǹkan mẹ́rìírí tọ́lọ́run ti ṣe fún yín tó yẹ pé ó ń dùn mọ́ yín gbogbo àtẹ bá ń rántí pé Ọlọ́run ṣe o, látàrí iṣẹ́ náà Ọlọ́run fi ṣe, àbí ọ̀nà míì lọ́lọ́run gbé gbà, bí Ọlọ́run lo èèyàn kan, ó lè jẹ́ bí olóṣèlú àbí nǹkan kan, àwọn nǹkan wo lọ́lọ́run ṣe bẹ́ẹ̀, ẹ̀kan àbí méjì tẹ̀lé mẹ́nubà fún wa, bàbá.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oore tọ́lọ́run ṣe ti pọ̀ tó dẹ̀ jẹ́ pé tí ò ló ń kà, nítorí pé ní 206, ìyá 206 tí mo kọ́ mú méjì nínú ọmọ mi, ìkan ti finish, ìkan ti graduate, ìkan parí secondary school, Monsurat àti Lọ́ládé, tí mo fà wọ́n lọ́wọ́ báyìí, mo gba international passport fún wọn, mo rí visa gbà fún wọn lórúkọ mi, mo rí ticket rà lórúkọ mi. Àjọ travel, kì í ṣe pé mo fi wọ́n sọ́kọ̀, àjọ dé lóyìnbó. Àwa jáde ní port of entry ní Heathrow Airport lọ́dún náà. Mo wá ṣàlẹ̀ alhamdulillahi. Mo wá wò pé ṣé èmi onítíátà náà ó lè mú ọmọ wá sí ìlú òyìnbó? Nígbà tó tún máa ṣe, àwọn méjèèjì tún wá continue education wọn, tí mo tún wá ń ṣẹ́ náírà níbí, tí mo ń send ẹ̀, tí mo ń change ẹ̀ sí pounds, tí mo tún wá fi ń rán wọn ní sùn. Ẹjọ́ kan, èmi àti ọ̀gbẹ́ni kan wá ń sọ̀rọ̀. Mo wá sọ pé ẹ wá béèrè àwọn ọmọ yẹn. Mo wá ní à wọ́n ti wà ń lo òyìnbó, school báyìí lélẹ̀ wá school báyìí náà. Ẹni ẹ wá dàn pé kí wàá lo lówó ń ṣe tó kù tẹ́yìn ò ti ṣe báyìí. Èmi náà wá rò pé Ọlọ́run ó máa ṣe. Ìjọ tí mo rò pé mo mú wọn dé ìlú òyìnbó, mo rò pé oore tún pé sí Ọlọ́run tún wá ṣe. Mo tún wá rán àwọn ọmọ ní education nílùú òyìnbó. Àmọ́ nísìnyí, ṣe bí méjìlá pé ń gbà yẹn, to God be the glory, gbogbo ọmọ bíi méje náà ti wà nílùú òyìnbó nísìnyí. So wọ́n ń kọ́lé, a bá wọn kọ́lé, wọ́n ń ralẹ̀, a bá wọn ralẹ̀, wọ́n ń lo mọ́tò, à ń bá wọn lo mọ́tò. Gẹ́gẹ́ bí orin Saheed Òṣùpá, ẹ́ àná afẹ́ lówó, Ọlọ́run fún wa.
Aláàfẹ́ lókìkí a ní, àná fẹ́ ra mọ́tò a ní, kò lóǹkà. Kí ló tún kù tó tún jọpẹ́ lọ? Ṣẹ̀rí ṣẹ́jú ṣẹ́jú lọ́pẹ́ tiwa, even per seconds per seconds lọ́pẹ́ tiwa lọ́dọ̀ Ọlọ́run, tí Ọlọ́run ò dẹ̀ tún á dáwọ́ rẹ̀ yẹn dúró. Bá tún ṣe ń dàgbà yìí, àwọ̀ ìsídèlé bí Alhaji Wasiu Ayinde. So alihamdulilayi.
Ẹ ṣe gan, bàbá wa. Kí wàá ní ìbáṣepọ̀ yẹn, àti pé báwo ni àwọn òṣèré ṣe wá ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn olóṣèlú tó borí pé ìlú Èkó lọ́wọ́ ni pé kíní ẹ̀ ti gbé bẹ̀rẹ̀?
Ṣe rí ilé ayé ta wà yìí, kì í ṣe pé bóyá ìbáṣe tó dán mọ́rán rẹpẹtẹ, bí kì í ṣe pé ẹ̀kọ́ ta kọ́ ni pé a padà wá òṣèré padà realize pé gbogbo lẹ̀ṣẹ̀ nílé ayé. Bó lówó láyé, ẹ̀ṣẹ̀; bó lówó, ẹ̀ṣẹ̀; bó lókìkí, ẹ̀ṣẹ̀; bó lókìkí, ẹ̀ṣẹ̀. Orúkọ táwa wá ní ló ń jẹ́ kó máa polongo wá jù. Àwa kàn realize pé ìlú tó bá wà, especially state tó wà, ẹgbẹ́ tó bá ń ṣe ń bẹ̀, torí Nàìjíríà la wà, ló gbọ́dọ̀ bá wọn ṣe. Kì í ṣe torí bá méjì, kì í ṣe torí pé wọ́n fún wa lówó, kì í ṣe torí pé wọ́n fún wa pò sí. Níjọ́ ta ti ń bá wọn ṣe náà, èmi èlò lẹ́rí tó fún wa nípò àbówò wò náà gbélé wa lọ́wọ́? Àmọ́ ká lè ní peace of mind, nítorí pé ẹgbẹ́ tí wọ́n ń ṣe níbẹ̀, tó ń rèèní níbẹ̀ la gbọ́dọ̀ ṣe, torí ìjọ tí a bá fẹ́ nídìí ìjọba, àwa nígbàgbọ́ pé à kẹnu wa lè tọrọ lórí iṣẹ́ wa pé à ok o, bóyá piracy la fẹ́ kán bá wa kojú, ká lè dọ́dọ̀ wọn, bóyá film village la fẹ́ kán support wa, ká lè dọ́dọ̀ wọn, bóyá iṣẹ́ tá à ń yà, a fẹ́ káwọn èèyàn trouble wa, gbogbo ẹ̀ náà ó gbọ́dọ̀ pass through process ìjọba. Ìdí nìyẹn o. But kò yé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n ní alátẹnujẹ ni wọ́n, wọ́n ti lọ gbowó lọ́wọ́ wọn, wọ́n ti ṣe. Níjọ́ ta ti ń ṣe bíbi tá à ń gbé náà là ń gbé. Iṣẹ́ ọwọ́ wa tó wá jẹ. Àmọ́ ẹ̀kọ́ ta kọ́ ni pé àwọn tó bá ti tọ́lọ́run bá ti yàn lólórí nílùú kan tí wọ́n ní kẹ́ ṣe.
Bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n nígbà tó wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà Èkó, kó àwọn náà ṣe ìkúnlọ́wọ́ fún ẹ̀yin òṣèré, pé òun ló túbọ̀ fa ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn.
Òótọ́ ni. Bó tilẹ̀ jẹ́ pé kò wù mí kí n lọ sí èdè politics tẹ́ mẹ́nu báyìí, torí mo ti jẹ́ kẹ́ mọ̀ páwọ̀ ìṣòṣèlú, òṣèré ni wá. Àmọ́ lóòótọ́ ni wọ́n ti ṣe àwọn oore díẹ̀ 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 fún àwa olóṣèlú tí a gbọ́dọ̀ deny. Lóòótọ́ ni.